Tí wọ́n fẹ́ ṣe òkú yìí ni Mercy bá pè mí pé ṣé mo máa wà available. Mo ní mo máa wà available. Ó bá ní kí n yọjú sóun lé. Ṣe rí gẹ́rẹ́ tí mo gbé mọ́tò mi tí mo lọ lé Mercy, ebi ló pa mí kò lé bá mo máa fi délé ọ̀dọ̀ ẹ̀. Mo á ní kí ni mo rí jẹ, mo kàn ní kí n wo orí dining. Bí mo ṣe dé dining, mo kàn bá bread níbẹ̀ ni. Mo á ní, "Mercy, mo mà ti rí bread, pé kí ni mo fẹ́ fi lò ó?" Ó ní kí n wo kitchen pé báyà ọbẹ̀ àtàṣìkù. Mo débẹ̀, mo ní kò sí kankan. Ó ní kí n wo yàrá ìsàlẹ̀, yàrá táwọn ọmọ máa ń lò yẹn, kí n wo bẹ̀. Bẹ́tẹ̀ tí mo fi wọ yàrá ìsàlẹ̀, Mercy wà ń bí o, òun ló pọ̀ sí gbogbo pé àìlè kọrin mi. Bí n bá kọrin, bọ́ọ̀tì mi máa crack ni. Bí mo ṣe wọ yàrá ìsàlẹ̀, mo kàn ní nǹkan kan tó kọ cocoa butter sílá. Èmi gbé ó di dining. Mo ti jẹ slice bread mẹ́ta ńgbà tí Mercy máa jáde padà wá bá mi pé, "A lékè, kí ló ṣe yìí?" Mo ní cocoa butter tí mo bá yàrá àwọn ọmọ ẹ mo fi jẹ bẹ́ẹ̀. Ló bá ní cream táwọn ọmọ fi para ni. Èmi ṣàrí cocoa butter mi mẹ́ pé cream ni. Ṣó tí n bá kọrin kàádùn létí, ẹ má bínú sí mi, iṣẹ́ Mercy ni.
Bọ́tà tiẹ̀ ní bọ́tà ń jẹ́.
Cocoa butter lọ́kọ̀ tí láà.
Bọ́tà ṣáà wà lára ẹ̀.
Ẹ mo lè fi jẹ bẹ́ẹ̀, ló bá ní cream ni mo fi jẹ bẹ́ẹ̀.
Ó ti lọ báyẹn, ó ti lọ.
Ó lọ.
Ó ti lọ báyẹn.
So ẹ má bínú sí mi tí bá kọrin tó bá dùn létí. So ṣe rí lọ́jọ́ ajé, orin tá a máa kọ rèé o. Tí n bá ti gbé, ẹ máa bá mi gbà á. Mo fẹ́ wò pé báyọ̀ àwọn kábíyèsí sì rántí orin tó máa kọ lásẹ̀bìlì ńgbà náà. Mo fẹ́ wo, mo fẹ́ focus Senator Babafẹ́mi Ojúdú, bóyá wọ́n tẹ̀sí lè rántí. Tí n bá ti gbé ń bí, ẹ gbà á, máa lè kẹ́ẹ̀tì pé ah, wọ́n sì rántí. Ó ti yá báyìí. Lọ́jọ́ ajé, tá a bá wà lásẹ̀mblì, tá a bá fẹ́ wọlé sí class, wọ́n kàn bẹ̀rẹ̀ báyìí. Iṣẹ́ bẹ̀rẹ̀.
Monday.
Ẹlẹ́gbẹ́ wa.
Jẹ́ ká
Má kọ sí wọn, mo fẹ́ mú gẹ̀ẹ́tì ní ká gbàdúrà tó pa wá mọ́. Ẹja pàtó fúnra wọn, wọ́n sì rántí, wọ́n rántí. Ṣé mọ̀ pé that's Monday for you? Lọ́jọ́ Tuesday ní tá a máa kọ lásẹ̀mblì, mo fẹ́ mọ èèyàn tó mọ̀ ń bí. Èèyàn tó bá ti mọ̀ ọ́, Aláàjì Arọ́mọkáyè, òun ló máa ń fóòtọ̀ ní 20,000 bí. Yes, máa ní kó lọ bá wọn, wọ́n á di fóòtọ̀ ní 20,000. Ẹnikẹ́ni tó bá mọ orí tá a máa kọ ní assembly láàárọ̀ Tuesday. Ṣùgbọ́n ṣé mọ̀ pé ìgbà tiwa kò dábàá ọmọ wa ń sìn, aago 6 àárọ̀ wa lọ, aago 6 àrọ̀lẹ́ wa padà dé. Ṣùgbọ́n ìgbà tiwa, èmi náà sì lè rántí díẹ̀. Nígbà tiwa, aago 2 ọ̀sán a ti padà sílé. Tábà tí wọ́n á lọ láago 2 ọ̀sán lọ́jọ́ Tuesday, orin tán kọ láàárọ̀ lórí assembly láàárọ̀ Tuesday, èèyàn tó bá mọ̀, 20,000 ló máa gbà kó bí. Aláàjì Arọmọkẹ́yẹ ṣetán láti fún un. Ṣùgbọ́n lọ́sàn-án Tuesday, a máa kọrin kan. Tábà tí fẹ́ máa lọlé, a kàn ṣe pé nínú kíláàsì wa, àmì rèlé o bàbá. Ẹ̀kọ́ sókè kí lè wẹ́pẹ́ wà ń bì. Gbogbo ẹ̀kọ́ tí a kọ́, má ṣe jẹ́ kí ẹyẹ èṣù. Àmín. Lórí bí kíláàsì yẹn náà, àwọn olùkọ́ wa ti wá sọ fún wa pé ẹ̀yin ọmọ tẹ́ bá ti ń bọ̀ láàárọ̀ Wednesday, kẹ́ ẹ ṣe kí ni o, kẹ́ ẹ mú ọkọ́ àti àdá. Tó já sí pé látòrí assembly ni a ti máa gbéra. Let me sing Falade. God bless you, my sister. I appreciate you, ma. Àwọn tí mú kùsì kẹrẹ́ nìyẹn. Látòrí assembly láti máa gbéra ìsídọ̀kọ tíṣà wa tàbókò iléèwé, tó já pé lọ́jọ́ àárọ̀ Wednesday, lórí tá a máa kọ rèé, tẹ́ bá rántí, iṣẹ́ àgbẹ̀ yẹ ẹni kò ṣiṣẹ́, ẹ̀hẹ́, ìwé kíkọ́, ẹ̀hẹ́, yes, kò ì pé o. Adáfún yín, mo láwọn colleagues mi, ẹ pàtó fúnra yẹn, colleagues mi, ẹ pàtó fúnra yín o. Àwọn ó wà lọ́wọ́ ìyẹn tí wọ́n pọ̀. Tó wá di lọ́jọ́ Thursday, àwọn èèyàn máa wò pé oríwo lọ́ máa ń kọ́ yìí, máa ràn yín létí. Àbí alẹ́ èèyàn tó mọ ìta máa kọ lọ́jọ́ Thursday bí kó wá gba 2,000 kó fi ṣòwò káàdì cash and carry ń bí. Kò sí ẹ̀jẹ̀ sáré tún ràn yín létí. Ó ti yá báyìí. Ní ọjọ́ Thursday, orin tá a máa kọ̀ rèé o. Mary lọ́mọ àgùntàn funfun kékeré kan. Yes.
Pàtẹ́wọ́ fún Mary, pàtẹ́wọ́ fágùntàn, pàtẹ́wọ́ fólùkọ́. Yẹ níbikíbi tí Mary lọ, ẹ̀hẹ́ tó ń ké. Yes, I love you. Ṣé lọ́jọ́ Friday mo fẹ́ràn kankan kábíyèsí. Tí mi bá fẹ́ lọ sílé ìwé ní gbogbo ọjọ́, màá fẹ́ lọ lọ́jọ́ Friday. Kí ló sì fà ní pé orin tá a máa kọ lásẹ̀mblì ó máa ń jíjà wa, ṣùgbọ́n nǹkan kan ó kó sí mi lórí ń bí. Dádì, tí ẹ gbàgbé sà, nígbà náà lọ́hùn tí a bá lọ sí, tá a bá fẹ́ lọ léèwé báwọn, a máa ń ṣàwọn pẹ́rẹ́ǹtì wa, á wàá bu gàrí wọn, àníjẹ́kọ́mọ̀, á bu gàrí sápò bí. Tá a bá bu gàrí sápò bí, á wàá lọ sílé kẹta, èkúrẹ́ elékùrọ́, á lọ rèé sí, á tún kó sápò bí. Ọlọ́run, mo dúpẹ́ pé mo fi ẹ̀rọ àánú gbà, because most of my children fẹ́ tó máa ń lọ lé eléyìí tó gbowó kéré jù lọ́wọ́ tó máa ń lọ láàrún ń gba ₦1,000. Kò sọ opportunity ẹ̀ ń gbà tiwa, ṣùgbọ́n I thank God, I thank God. Ṣé ta ló lè rán mi létí orin tá a máa kọ lọ́jọ́ Friday kó máa bọ̀? Ta ló lè rán mi létí? Mọ́mì tó náwó sàlẹ̀, ẹ máa bọ̀, tẹ bá mọ̀, ẹ máa bọ̀. Ok, èèyàn kan ń já mi sí bí ẹjẹ́ sáré sí pípa torí àkókò wa. Ó ti yá báyìí. Ọjọ́ 5 là ń lò. Yes, ọjọ́ 5 là ń lò. Kò sí léwé, kò sí léwé. Ẹ̀hẹ́. Mo lẹ́ẹ̀ka àwọn màmá tó wà lọ́wọ́ ẹ̀yìn mi rè pé wọ́n lọ lọ́sàbá sẹ́ńtì ni wọ́n lọ. Màmá kan wé gèlè yẹ́lò ń bẹ̀ yẹn, ó ka lára, ó tún jó, ó tún forí jó. Màmá ṣe mo ní tó wá kọ́ lásẹ̀bì lọ́jọ́ Tuesday, kẹ́ máa bọ̀ kẹ́ wá gba 20,000 lọ́wọ́ Alájà Rọmọkẹ́yè. Ṣé mọ́? Ẹ máa bọ̀, tẹ́ bá ti mọ̀, máa gbowó yẹn fún yín láìpàdà rẹ̀ ti bí tí nǹkan kò ní faragún, kò sí àwọn tó mọ̀. Ẹ lọ́ máa gbá rìsáàṣì ẹ̀. Olú ọmọ Adélé Kàríbà sóyè ló kọ tèmi, àrólé abísínú ọdún fábùnmi tílẹ̀ tó kè mẹ̀sí ọmọ yẹyẹ sálúlò rẹ̀ dèkìtì ọmọ lọ́tẹ̀ ògìbọ́ ọmọ làbẹ́làbẹ́ ò ṣe é pàtó. Ẹni bá ní òun gbìyànjú rẹ̀, ọwọ́ rẹ̀ yóò ṣẹ̀jẹ̀. Ọmọ wà nínú ọmọ ẹkùn ní mí, ọmọ àbà kíkẹ́ ọ̀sán lẹ́nu, ọmọ ọlọ́dọ̀ àrògùrò bẹ. Mú kí yípa ẹ̀ka àsán yìí àti èmi àti Wálé Embassy àjọjọ ṣe á sì gbádùn ara wa dáadáa. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwọn orí adé tí ń bẹ láàrin wa. Mo sì ké distinguished senator Babafẹ́mi Ojúdú. Inú mi dùn tí bá ti ráwọn èèyàn pàtàkì láwùjọ pàtàkì. Ayé bá ń jáyé ẹ̀ nìkan ìdààmú. Wálé Embassy, ẹja ṣe rọwọ́ díẹ̀ kábẹ̀rẹ̀ sí ni máa pe àwọn ọmọ olókùn lẹ́kan jọ̀ kan káwọn èèyàn sì mọ mi kí wọ́n dáńsíá. Mo kí gbogbo àwọn èèyàn pé wọ́n kú kalẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo kí bàbá mi Fádà Ẹ̀rọ tí wọ́n jẹ́ event planner èyí tá a ṣe ń bí lọ́sọ̀ọ́. Mo sì ké manager AB Hotel, AB Hall ń bí, Mr. Ọláọ̀fẹ́ Ọláwálé, I greet you. Mercy Wálé Embassy, Wálé Embassy, a tún ṣeré díẹ̀. 11 ó ti yá. Mercy ọ̀chá abaza dé event planner tí bẹ́ẹ̀ ń bí gbogbo tí ẹ̀ ń wò tó ń dún tó ń dùn yìí, iṣẹ́ ọwọ́ rẹ̀ ni. Ọlọ́run ló sì kádàrá ẹ̀ bẹ́ẹ̀. I appreciate you torí believe nínú iṣẹ́ tíá, àwa náà believe nínú iṣẹ́ tiẹ̀. Thank you. Ó ti yá. Wálé Embassy, akọrin ọba, akọrin bí ẹni láàyè lọ́sọ̀ọ́ yìí, gbogbo ẹ̀ yóò dùn wọn ara wọn. Ilé MC ní ìlà ẹ jọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́wó, àwọn ọmọ oníṣẹ́ ìjà wà ń bí o. Tẹ́ bá fẹ́ ṣẹ́wó, ẹkọ̀ rẹ́msì àtọ́ka iṣẹ́ àwọn ọmọ oníṣẹ́jà tó wà ń bí, wọ́n sì bá yín ṣẹ́wó yẹn tí ò ní gun. Ìyá mi bẹ́ẹ̀ bí, MC ní ìlàbù bẹ́ẹ̀ bí, á ṣe gbogbo ẹ̀ yóò wọnú ara wọn. Ó ti yá. Alájà ọmọ kẹyìn, I greet you, sir. Ojúlówó oògùn iléeṣẹ́ wọn lẹ́ẹ̀ ti bá. Ó ti yá o. Embassy.
It is well with my soul. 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 Ari. It is well with my soul. It is well with my soul. Bàbá mi dé, alẹ́ fẹ́rẹ́ tán, òkùnkùn ṣú, Olúwa bá mi gbé, iye òwúrọ̀ lọ́wọ́ ìyọba Wá bá mi gbé. Wá bá mi gbé. Alẹ́ bẹ̀rẹ̀ lẹ́tọ̀. Òkùnkùn ṣú. Olúwa bá mi gbé. Ìyẹ̀wò lọ́wọ́ mi lọ́ba yẹn. Ìyọ̀wọ́ mi wá bá mi gbé. Wọ́n ní mú èmi bẹ̀rẹ̀ lé ẹni Jésù rí. Wọ́n padà sọ̀rọ̀ pé ọmọ yẹn kí mú. Wọ́n ní mú èmi bẹ̀rẹ̀ lé ẹni Jésù rí. Wọ́n padà sọ̀rọ̀ pé àwọn yẹn kí mú. Adá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. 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 Àtẹ̀mí ọ̀ àti ilẹ̀ mi, ọwọ́ láyé, ọwọ́ lálàáfíà, àwọn yẹ kí n dúpẹ́, ọpẹ́ yẹ ọ̀ bàbá. Àtẹ̀mí ọ̀ àtàrà ilẹ̀ mi, ọwọ́ láyé, ọwọ́ lálàáfíà, àwọn yẹ kí n dúpẹ́, ọpẹ́ yẹ ọ̀ bàbá. Èló ni mo sọ bọ́bá ògo, èló ni Jésù nígbà.
Èló ni mo sọ ọba ògo oore rẹ̀ lórí mi. Èló ni mo sọ ọba ògo èló ni Jésù mi gbà. Èló ni mo sọ ọba ògo oore rẹ̀ lórí mi. Èló ni wàá rọ nínú rẹ̀ tí bàbá ṣe? Èló ni wàá rọ nínú rẹ̀ tí bàbá ṣe? Orí rẹ̀ wá pọ̀, ó jìnnà rí òkun lọ. Èló ni wàá rọ, àbí kì í sábà dúpẹ́? Orí rẹ̀ wá pọ̀, ó jìnnà rí òkun lọ. Èló ni wàá rọ, àbí kì í sábà dúpẹ́? Èló ni wàá rọ nínú rẹ̀ tí bàbá ṣe? Èló ni wàá rọ nínú rẹ̀ tí bàbá ṣe? Orí rẹ̀ wá pọ̀, ó jìnnà rí òkun lọ. Èló ni wàá rọ, àbí kì í sábà dúpẹ́? Orí rẹ̀ wá pọ̀, ó jìnnà rí òkun lọ. Èló ni wàá rọ, àbí kì í sábà dúpẹ́? Kábíyèsí tó sọ̀rọ̀ ọba aláyégúnlẹ̀ ojúbà forí adé. Kábíyèsí ilẹ̀ ń bọ́ bá pè ọba ò ọba lẹ́sẹ̀ ọba.
Ọba ò ọba láṣẹ ọba.
Ilẹ̀ ń bọ́ máa ń pè
Ọba ò ọba láṣẹ ọba.
Kábíyèsí ọba.
Ọba ò ọba láṣẹ ọba.
Aláyégúnlẹ̀ ọba tí wọ́n.
Ọba ò ọba láṣẹ ọba.
Ilẹ̀ ń bọ́ máa ń pè
Ọba ò ọba láṣẹ ọba.
Tó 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 rọba.
Ọba ò ọba láṣẹ ọba.
Ilẹ̀ ń bọ́ máa ń pè
Ọba ò ọba láṣẹ ọba.
Ilẹ̀ ń bọ́ máa ń pè.
Ọba ò ọba láṣẹ ọba.
Àyíkọ́ bá ní bẹ̀rẹ̀. Àyíkọ́ bá ní lọ́rọ́.
Èmi ò mọ ní ọba.
Àìkọ́ bá ní bẹ̀rẹ̀ o. Àìkọ́ bá ní bẹ̀rẹ̀ o. Ẹ̀yin ará bí, ẹ̀yin ará bí ìdọ̀bálẹ̀ la ń tọ́ba o. Tótó, tótó, kábíyèsí o. Bámi tọ́jú ra láti àrọ́mọkẹ́yè. Aláàtì àrọ́mọkẹ́yè. Láìlá ìlàlá ọlọ́run má bàyọ̀ ẹjẹ́ o. Láìlá ìlàlá ọlọ́run má bàyọ̀ ẹjẹ́. Aláṣẹ arọ́mọkẹ́yè kan mọ́ sí. Láìlá ìlàlá ọlọ́run má bàyọ̀ wá jẹ́ o.
Ìlàlá ọlọ́ba báyọ̀ wá jẹ́.
Láìlá kùwàtà ọlọ́run má bàyọ̀ wá jẹ́ o.
Ìlàlá ọlọ́ba báyọ̀ wá jẹ́.
Adúpẹ́ fún Olúwa, ọmọ tó pẹ́yẹ tó káwọ̀ mẹ́rù rẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láíláí. Adúpẹ́ fún Olúwa, ọba tó pẹ́yẹ tó káwọ̀ mẹ́rù rẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láíláí. Bàbá tèmi ra alájì, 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 Alájì.
Alájì.
Alájì yé mú bá ròde àkọ́bí. Láìláìlàlá ọlọ́run má bàyọ̀ wá jẹ́ ọ́.
Ọ̀lọ́ ìlànà ọlọ́mọ bá yóò wá jẹ́.
Ọ̀rọ̀ ààrẹ mú o. Ọ̀rọ̀ ààrẹ mú o. Ẹ má ṣe fọ̀rọ̀ ààrẹ mú ṣàwàdà arọ́mọdáyé.
Ọ̀rọ̀ rẹ̀ mú o. Ọ̀rọ̀ rẹ̀ mú o.
Ẹ má ṣe fọ̀rọ̀ ààrẹ mú ṣàwàdà. Kí kábíyèsí. Olùkẹ́rẹ́rán ní pè ní bàbá tèmi tó tó rọmọ. Kábíyèsí bàbá tiwa ní. Tuntun tó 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 rọmọ ọba aláṣẹ kábíyèsí ọba o. Gàzà. Tuntun tó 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 ọba aláṣẹ kábíyèsí ọba o.
Ojúdó ẹ bá fóun ránṣẹ́ sí bàbá wa Charles Fásùbà tí wọ́n kó kalẹ̀. Mo sì kí gbogbo àwọn kábíyèsí láti ìpínlẹ̀ Kwara lọ́hùn. Mo mọ̀ pé wọ́n ṣe ń rọ̀ rẹ̀ MC bó ṣe máa rí. Wọ́n forí korí láwọn àwùjọ lọ́balọ́ba pé ṣé kó máa pọ́nmọ́ ẹ lọ Kwara State ni àbí bọ́ọ̀ la ṣe fẹ́ ṣe lọ́sọ̀ọ́ yìí, ó dọwọ́ yín o. Báyìí wọ́n á dá mi lọ́lá ni mo mọ̀, wọ́n sì ní ká wá joyè ní Kwara náà, à ń lọ́nu ọfọmọ ọba joyè náà nìyẹn. Bí Fáwí àwọn ló kọ́ wá báyìí kí ẹbí Akíntóyè kọ́ máa múra ńlẹ̀. Lẹ́yìn tẹ́bí méjèèjì bá ti jó, á lọ fún documentary. Lẹ́yìn náà lábẹ́sí máa pe àwọn ọmọ olóòkú. Lẹ́ẹ̀kan sí mo ké Mrs. Fọláṣadé Ọláníyì, the LA, God bless you, my sister, I appreciate you. Ó ti yá, àfijù ketra tó mòye. Ẹbí Fáwí ni wọ́n ń bọ̀ níwájú ẹ́mbáàsì báyìí. Ìjọ la wá rí àròwó ọlọ́run ṣe tí bẹ́ẹ̀ náwó eléré ẹ sì náwó MC. Wọ́n ní ọmọkùnrin kan fẹ́ kéwì náà, á ṣe gbogbo ẹ̀ pápápá là á ṣe, ṣùgbọ́n kẹ́bí takọ́ pé ẹbí Fáwí kan máa bọ̀ ilé MC ní ìlà kò ní bàjẹ́. Ẹ̀yin tí a bá fẹ́ ṣe owó owó wa o, àwọn mẹ́nu ṣe ìjà wọ́n bẹ̀ ń bí tí ò tí tó fi ṣe èèyàn. Ok.
Ṣé ẹ̀rẹ́ bí wọ́n bí? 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 Káwí Ẹ̀yin tí ẹ jẹ́ bí dátidàti, ẹ̀rẹ́ bí wá bí ó ti dára tó, ẹ̀rẹ́ bí wá bí.
Ṣé bí wá bí? Ṣé bí wá bí? Ṣé bí wá bí? Ẹ̀yin tí ẹ jẹ́
bí dátidàti, ṣé bí wá bí. Láti hàn ẹgbẹ́ tí sí ní ẹgbẹ̀rẹ̀ ẹ̀wùjọ iná ràn iná ràn ọkọ̀ wọn tí ó fọwọ́ bẹ̀rẹ̀ iná ràn ẹsẹ̀ tí wọ́n kọ́ ẹ̀rọ lórí kẹ̀kẹ́ wọn kọ̀ sí bẹ̀bẹ̀rẹ̀ yìí ọjọ́ máa tó lọ olórí dákun dákun jọ̀wọ́.
Olórí dákun dákun pẹ̀lú mi.
Wọ́n tí pátápátá. Ẹbí báwí lápè. Wálé iná ti nà ẹgbẹ́ tí sí ní ẹgbẹ̀rẹ̀ ẹ̀mújẹ́ iná rọ̀.
Iná rọ̀. Ọmọ tí ó fọwọ́ bẹ̀rẹ̀ iná rọ̀. Ẹ̀jọ̀ ní wọ́n kẹ́ ẹ máa kọ́ sórí ẹ máa kọ́ sí bẹ̀rẹ̀ ibi látọ̀ kí wọ́n tó lọ. Ọlọ́run dákun dákun jọ̀wọ́, mọ́mí dákun dákun lè rí mi.
Wọ́n retí ti pátápátá. Ẹbí báwí sáwọn ló ń jó lọ́wọ́ yìí. Màmá tiwa, ẹ ṣá máa wọlé mára bá ọ. Gèlè tí ẹ wé olówó bára bọ́ lọ́wọ́. Aṣọ tí ẹ wọ̀ olówó tó kú ìdẹ̀ra. Bàtà tí ẹ wọ̀ sẹ̀sẹ̀ ṣùkúṣùkú náà. Báwí ọ̀ báwí jayé nílẹ̀ lọ́rẹ̀ lọ. Mọ́mí ìlà tí ẹ wé olówó bára bọ́ lọ́wọ́. Aṣọ tí ẹ wọ̀ olówó tó kú ìdẹ̀ra. Bàtà tẹ wọ̀ sẹ̀sẹ̀ ṣùkúṣùkú máa ń wá ẹni ẹ máa ń gbọ́. Báwí jayé nílẹ̀ lọ́rẹ̀ lọ. Màmá tiwa ràbà ní màmá, ẹni amára ṣá ní màmá tiwa. Mọ́mí mo ní ṣáà máa jọ síbi tó wù ẹ́. Ṣáà máa jọ síbi tó wù ẹ́. Ìgbà tó yàwó lọ́wọ́ bàbá nìkan. Máa jọ síbi tó wù ẹ́ gbé sókè.
Síbi tó wù ẹ́. Síbi tó wù ẹ́. Ìgbà tó yàwó lọ́wọ́ bàbá nìkan.
Ọmọ tí wà lọ́jọ́ lọ́wọ́ yìí. Ọmọ tó ní ká máa ká ládùn mọ́ra ẹ̀. Ọmọ tí wà lọ́jọ́ lọ́wọ́ yìí. Báwo ni ọ̀pá wí máa ọmọ tí wọ́n ní. Ẹbí bá wí lọ́jọ́ yìí. Ẹ kú lọ́sẹ̀ yìí lọ. Ọmọ tó relé. Ẹkí ló wà jí, arama ní màmá wọn. Ṣáà máa tó síbi tó wù ẹ́. Ìgbà tó ìyàwó lọ́wọ́ máa bá nìkan òòó. Máa tó síbi tó wù ẹ́. Ẹ kí Samuel.
Síbi tó wù ẹ́.
Báwí lọ́jọ́ lọ́wọ́ yìí.
Síbi tó wù ẹ́.
Ẹbí báwí lọ́jọ́. Ẹ ẹ ẹ o.
Síbi tó wù ẹ́.
Ẹbí ọba mòró, ọba mòró. Ẹbí lọ́dọ́ rẹ̀. Ọba mòró lọ́jọ́ yìí, ọba mòró, ọba mòró. Ọba Tẹ̀lé ọba tí wọ́n mọ bí ẹ bí ẹ gidi gbọ́ngàn. Àwọn ìṣẹ̀lẹ̀ ọmọ ẹlẹ́ ọmọ àjọṣọ́gbọ́n. Ọmọ mọ̀ọ́rọ́ nínú mọ́sá. Ọlọ́láyé mo bá rò mí lẹ̀. Ẹkí sábà tí wọ́n ní ọlọ́lá ti dé. Àwọn ìṣẹ̀lẹ̀ ọmọ ẹlẹ́ ọmọ ohun tó ṣe wọ́n wọ́n tó padà sọ níbi aláwọ̀ ohun tó ṣe wọ́n wọ́n tó padà sọ níbi aláwọ̀ ẹ̀rí wá gbé jù wá fún wa. Ẹ̀rí wá gbé jù wá fún wa. Wà lẹ́lẹ́gbẹ̀ẹ́ méjì sẹ́. Àti ìgbà ẹgbẹ̀rún yọ. Ọba ìwé méjìlá. Ọba mọ̀rọ̀ lọ́nà. Ọba tèmi fọwọ́ máa wọlé. Wọ́n lé bá sì dé o. Wọ́n lé bá sì dé o. Ọlọ́láyé mo máa rọ́dọ̀ o. Yétúndé sanwó mọ́mì. Ó sanwó báwí o. Yétúndé sanwó mọ́mì. Yétúndé sanwó mọ́mì o. Ọlọ́láyé mo máa ròde o tiwa ni. Ọlọ́láyé mo máa ròde o Yétúndé. Yétúndé sanwó mọ́mì lọ́wọ́ yìí. Ó ní Yétúndé o, Yétúndé nígbà.
Yétúndé. Yétúndé.
Báwí ló ń tó o.
Yétúndé.
Ọ̀wẹ́ máa dà. Yétúndé ló ń náwó.
Yétúndé.
Ọlọ́lá mo máa ròde jọ.
Yétúndé.
Wọ́n sanwó báwí o, mo bá ròde o.
Yétúndé.
Báwí o ló ń náwó lọ́wọ́.
Yétúndé.
Báwí o ká máa wọlé.
Yétúndé.
Ó ṣe ní ṣe ní.
Ó ṣe ní bí ọjọ́.
Ẹbí kíkú kí bèbí. Adébùkọ́lá mo bá rò ní ènìyàn. Wọ́n ti kíyèkíyè adé o. Ó ti lọ báyìí. Ògo Olúwa búyọ. Ó ti lọ báyìí. Báwí o, ògo Olúwa búyọ. Ọlọ́run mi ò mà ṣe. Olúwa o o o. Ọlọ́run mi ò mà ṣe. Olúwa o o o. Tàṣẹ o. Ọlọ́run jàre o. Ayé mi sọ̀rọ̀. Ilé mi àbọ̀. Ayé mi sọ̀rọ̀. Adé o. Èmi máa wọ̀ sí mọ́ya. Ó ní sẹ́lẹ̀ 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 sẹ́lẹ̀. Adébùkọ́lá ló ń náwó. Adébùkọ́lá ló ń náwó. Adébùkọ́lá ló ń náwó. Sẹ́lẹ̀ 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 sẹ́lẹ̀. Adébùkọ́lá ló ń náwó sẹ́lẹ̀. Mo ní ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè pọ́sibú. Ọmọ wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá wà ṣe ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè pọ́sibú. Fọ́mọ wẹ́rẹ́wẹ́rẹ́ ní bàbá bá mi ṣe. Wọ́n ní kọ́lá bèbèrè ń tẹ̀yẹ́ o.
Abímbọ́lá pẹpẹrẹ ń pè é o. Abímbọ́lá pẹpẹrẹ ń pè é o. Abímbọ́lá kò ti fáìtì sẹ́. Adébùkọ́lá kò ti fáìtì sẹ́. Adébùkọ́lá kò ti fáìtì sẹ́. Pẹpẹrẹ ń pè é o. Torí bẹ́ẹ̀ wọlé kẹrù máa mọ ọ́nú rò ní sẹ́. Fádà ìró. Pápá tèmi ní ẹbí bá ná ìró. Kẹrù máa mọ ọ́nú rò ní o. Kẹrù máa mọ ọ́nú rò ní sẹ́. Kẹrù máa mọ ọ́nú rò ní o. Nítorí pé ó. Fádà ìró ìlú náwó mọ́mì. Nítorí pé bàbá ò ṣe àṣà ẹ̀rọ ọdún ní. Ẹnu máa mọ̀ ọ́nú òní sẹ́. Ẹbí ọlọ́sẹ̀ ní yóò, ògùn ná irọ́. Ọlọ́sẹ̀ ní mo mọ́rọ̀ lóhùn tí wọ́n ní. Ògùn náà irọ́. Ó ní ògùn láyìíró ní ìsàmáwọlẹ̀. Ọ̀gá ló jẹ́ nínú náwó náwó. Aṣèpòra fẹ́ni tí ó ní. Ọ̀gá ló jẹ́ nínú náwó náwó. Ògùn náà irọ́. Ògùn náà irọ́ ní ìsàmáwọlẹ̀. Ọ̀gá ló jẹ́ nínú náwó náwó. Aṣèpòra fẹ́ni tí ó ní. Ọ̀gá ló jẹ́ nínú náwó náwó. Ògùn náà irọ́. Bámi tọ́jú wáwí màmá tiwa lọ́jọ́ lọ́wọ́ yìí. Ambassador Reverend Johnson Ambassador Reverend Bukiye, àwọn ọmọ Jésù ń bọ̀ jàre. Reverend Johnson. Àwọn ọmọ Jésù ń bọ̀ o. Àwọn ọmọ Jésù o. Ẹni fẹ́rin kó nawọ́ sókè, Reverend. Ẹni fẹ́rin kó nawọ́ sókè. Èmi fẹ́rin mo nawọ́ mi o. Reverend. Àwọn ọmọ Jésù ń bọ̀ jàre. Àwọn ọmọ Jésù ń bọ̀, Reverend. Àwọn ọmọ Jésù rè o. Ẹni fẹ́rin kó nawọ́ sókè, Reverend. Ẹni fẹ́rin kó nawọ́ sókè. Èmi fẹ́rẹ̀ mo nawọ́ mi o. Bá mi tọ́jú bàbá tiwa mo wà tí mo wá jí yóò tọrọ aṣọ lọ́wọ́ wọn jàre. Báwí yóò tọrọ ẹ̀wù wọ̀ lọ́wọ́ wọn o. Báwí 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 òní ọbẹ̀ Johnson. Ìwọ ni ọba ọmọ.
Reverend ọba ọ̀yà wọn ṣàṣà tẹ̀lé. Reverend ló ní Jesus na you be your God. Jesus na you be your God. All other God, na so so yẹ̀yẹ́. Every other God, na so so yẹ̀yẹ́. Ambassador.
Jesus na you be your God.
Jesus na you be your God. All other God, na so so yẹ̀yẹ́.
Every other God, na so so yẹ̀yẹ́.
Babylon, all other God,
Na so so yẹ̀yẹ́.
Every other God,
Na so so yẹ̀yẹ́.
Jesus na you be your God. Jesus na you be your God. All other God, na so so yẹ̀yẹ́. Every other God, na so so yẹ̀yẹ́. All other God, no, na so so yẹ̀yẹ́ rẹ̀. Every other God, na so so yẹ̀yẹ́. Eva.
Jesus na you be your God. Jesus na you be your God. All other God, na so so yẹ̀yẹ́.
What's up? Every other God,
Na so so yẹ̀yẹ́.
Thank you, Wale Embassy. A dúpẹ́ lọ́wọ́ màmá àti gbogbo ẹbí Fáwí tí wọ́n ṣẹ̀jó tó ń bí. Màmá ọmọre ló kẹ̀yìn ẹ̀yìn náà láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Màmá ní ẹ̀gbọ́n wọn ni ó lọ.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ alẹ́ yín náà ò ní dàrú.
Àmì àṣẹ.
Àṣẹ Ọlọ́run ni.
Àmì.
Lẹ́ẹ̀kan sí mo kí Mercy event planner pé wọ́n kú iṣẹ́ takuntakun. Mo sì dáǹfààní láti máa ké bàbá tèmi Ọláṣẹ́ni Ògúndáìró. Bàbá báyé bá ń jáyé ẹ̀ nìkan ìdààmú. Very jovial man. I love you, sir. Ẹ mo ti rí pé ìjókòó ti yàtọ̀ báyìí. Àyè ọ̀dọ̀ bàbá wa Sẹ́nitọ́ Babáfẹ́mi Ojúdú, ibẹ̀ ni wọ́n lẹ̀ mọ́ appreciate you, sir. Bẹ́ẹ̀ náà ni mò ń kí Prince Dr. Joseph Coker tí wọ́n tún jẹ́ aláṣẹ apàṣẹ olùdarí Jascom Group of Company pé wọ́n kú kalẹ̀. Bàbá olóyè rẹpẹtẹ.
Kí yín o.
Ọmọ ọba báyé bá ń jáyé ẹ̀ẹ́dẹ́kan ìdààmú sà. Mo mọ̀ ẹ́ pé tí n bá ti gba $100 bíi mẹ́ta lọ́wọ́ yín, mo ti wọ̀ ókè, kò sí tí ó fi ń ṣe èèyàn. Báyìí ìjọ́díjọ́ ẹbí Akíntóyè, àwọn ni yóò wá síwájú ń bí. Lẹ́yìn tí ẹbí Akíntóyè bá ti jó, a sáré lọ fún documentary láàrin bíi 20 minutes. Lẹ́yìn náà lábẹ̀rẹ̀ sí ni máa pe àwọn ọmọ olóòkú. Ẹ àṣà máa fi ṣe alálà pípọ̀ ni a máa ṣe gbogbo ẹ̀wọ̀n ara wọn. Mo kí kábíyèsí ọba olójúdó ìlú Fábọ̀rọ̀ pé kábíyèsí ẹkú kalẹ̀. Bàbá sì ń rọrọ̀ mi ayédùn, mo ti gbowó kẹ́yìn lọ́wọ́ yín bí tẹ́ ti wá ṣe part time kìnìtọ́ máa kí ṣe ni mo ti gbowó kẹ́yìn lọ́wọ́ kábíyèsí. Kábíyèsí á rí yín pẹ́ láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ìjọ́díjọ́ ẹbí Akíntóyè báyìí níwájú Wálé Embassy. Ìjọ làwárí àrówó Ọlọ́run ní sẹ́tì ẹ náwó eléré dáadáa, ẹ sì náwó MC. Bàbá mi Ọláṣẹ́ ní Ògúndáìró, ẹ kú kalẹ̀. Bàbá yìí, I love him. Ó ti yá o, embassy, àbí kí n dẹ̀ máa kọrin ni? Embassy ṣe kí n máa kọrin. Ó yẹ fún mi beat now, mo fẹ́ kọrin. Lẹ́ẹ̀kan sí akí gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ni èèyàn bí èèyàn tí wọ́n wà láàrin wa lọ́sàn-án yìí. Àwọn ẹgbẹ́ kan bẹ̀ ń bí láti ìlú Èkó. Arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ Anointed Women. Akéyí káàbọ̀ sáré wa ń bí Anointed Women of God. Akéyí káàbọ̀, ojú yín dán. I love you all. Thank you all the way from Lagos State.
A kí yín káàbọ̀, ikú arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Àtẹ̀bá débí, a fẹ́ rọ́wọ́ yín dáadáa. MC fẹ́ rọ́wọ́ yín, eléré fẹ́ rọ́wọ́ yín. Mo aha, thank you. Mo mọ̀ dáadáa. Àwọn ẹgbẹ́ olóríire, ẹgbẹ́ alálùbáríkà ní ẹgbẹ́ Anointed Woman of God. Ẹ káàbọ̀ sí ìlú Adó Èkìtì. Ó ti yá, ẹbí Akíntóyè.
Mo mọ̀, mo mọ̀. Olúwa ló ní látẹ́kùn rẹ̀. Àyàgbá wọn kò tẹ́jú sínú rẹ̀. Òbí rẹ̀ sọlẹ̀ sórí òkun. Àti lórí sókun. Thank you, thank you.
Wọ́n ní kí àwọn tó fẹ́ kéwì yẹn kó máa jáde bọ̀ báyìí. Wọ́n ní ká sáré ṣe yẹn kó tó di pé a máa pe ẹbí. Mo kí màmá wa tí wọ́n jẹ́ former deputy governor ní Èkìtì State, màmá wa Professor Modúpẹ́ Adélabú. Ẹ káàbọ̀ sáàrin wa mà. Màmá dáadáa, àwọn SA sí gómìnà tí ń ṣe dáadáa ní ìpínlẹ̀ Èkìtì, àwọn náà ń wọlé, àwọn SSA ń wọlé. Ẹ rí i pé ẹbí Akíntóyè, ẹbí olóríire, ẹbí alálùbáríkà ni wọ́n. Bàbá wa Professor Banji Akíntóyè akẹ́yìn náà káàbọ̀ sáàrin wa bí. Àwọn ẹbí Akíntóyè, àwọn ẹbí dáadáa ni. Èèyàn tó fẹ́ kéwì kó máa bọ̀ lẹ́yìn náà láàrin ìṣẹ́jú bíi 5 kí tribute to màmá kẹ́ máa múra lẹ̀ lọ́wọ́ kí n bẹ̀ lẹ́ẹ̀kan sí. Mo kí bàbá tèmi Prince Dr. Joseph Coker pé ẹ kú kalẹ̀. Màmá o ti wa former deputy governor lẹ́kìtì State ń bí, màmá wa Modúpẹ́ Adélabú, ìyá dáadáa, olóṣèlú tó gbajúgbajà, kò ní bàjẹ́ fún yín o. Bẹ́ẹ̀ náà la kí Prof náà káàbọ̀ sáré wa, Professor Akíntóyè. Ẹ ṣe láàrin ìṣẹ́jú 5 ewì.
Ṣẹ́gbẹ́lúdẹ òmọ̀ká ẹ̀dọ̀ ẹ̀ o. Ṣẹ́gbẹ́lúdẹ òmọ̀ká ẹ̀dọ̀ ẹ̀ o. Káìdọ̀ ẹ̀ lógo mi, káìdọ̀ ẹ̀ ò yíyọmọ. Ṣẹ́gbẹ́lúdẹ òmọ̀ká ẹ̀dọ̀ ẹ̀ o. Bíọ́lá, Bíọ́lá o, Bíọ́lá. Àdòdó ìfùsí sétí omi ló wà mọ́ ìfùsí. Sóńdó ọlẹ́tì bọ̀kan wáyé o. Ọ̀nìyẹ́pẹ́ àtọ̀nìyé sẹ̀nìyàn dàrọ̀nẹ̀ ojú àrò. Ọ̀nìyẹ́pẹ́ àtọ̀nìyé sẹ̀nìyàn dàrọ̀nẹ̀ ojú àrò. Ojàrò kẹ́nẹ́ àtúrò kejì dàrọ̀nẹ̀ ojú àrò. Ọ̀nìyẹ́pẹ́ àtọ̀nìyé sẹ̀nìyàn dàrọ̀nẹ̀ ojú àrò. Alẹ́ ọmọ Oǹdó dédé yòórí pé ọ̀nà bá ti ní ìbàdí bá ti kì bá ẹ̀ ní Oǹdó ẹ̀ yóò yìí. Ìyóbá ní iye dèkì yìí ẹ̀ ẹ̀ ó dò lẹ́ òye Julia. Bí n bá fi tó má jẹ ọkàn mọ́ jẹ kò ló. Bí gẹ̀bẹ́ mú ebi pa òkúrò ti kú èyí. Yèmí Olúbùsọ́lá ó dìjọ mú ẹ̀. Lẹ́ẹ̀wá yábàmí Akíntóyè. Ó di gbègbè ọmọ Fáwínòǹdó. Lẹ́ẹ̀ oyè Paulina. Iye Déwọlé. Iye Adémọ́lá ó di gbègbè o. Iye Adébùkọ́lá. Wọ́n là ní oyè Fẹ́lísì. Lẹ́ oyè Bímbọ́lá. Ó di gbègbè oyè Adédayọ̀. Lẹ́ o iye Ògúntúndé. Iye Tóyìn ó di gbègbè o. Ó dìgbà bọ́jà iye Ṣayọ̀. Lẹ́ o àti ṣe bùtú èyàn. Mi àlàkí ẹsí méjì mẹ́ta ọmọ Fáwínòǹdó pé. Lẹ́ ọmọ Joshua Fáwí èyàn. Ọmọ Lísítà níbẹ̀ jí ọba.
Ọmọ Lísídà níbẹ̀ jí ọba. Lẹ́ o, ó dìjọ̀ mú ẹ̀ òye dúró kílí o. Lẹ́ o báyìí pòfẹ́sọ̀ mo kí ẹ. Aya Akíntúndé mo fẹ́ kí tí mo fẹ́ kì í. Mi àká lọ sí Olùsàgbẹ̀ nílẹ̀ bẹ́ẹ̀. Òyì yèèyàn olóde ọmọ Lísídà bó jẹ́ kẹ̀gòsí. Ọmọ Lísídà bẹ́ jí ọba. Gàngán ẹ̀múdájá ní ìṣídà yìí. Àjànúwáṣọ ọmọdé òṣìdà gbọ́gbọ́gbọ́. Ajá ṣídà pẹ̀gún. Àgùntàn ṣídà pẹja. Ó dìjọ mú òye Julia. Lẹ́ o, ọmọ lífọ̀ àjínà. Ọmọ lífọ̀ àjíọ́dẹ. Òkìtì kékeré mọ̀gbọ́n yẹ̀dẹ̀ irú wọn nífọ̀ ẹ́. Ẹ ó gòrí ẹ̀ ó dùn bẹ́ẹ̀. Ọmọ gòrí ẹ̀ ó sàgbó ìpèjẹ. Àwọn olùkọ́ ẹ̀gẹ̀nẹ̀ kún ọtún ẹ̀gẹ̀nẹ̀ gòrí ẹ̀ yìí. Ìfọ̀ ẹ̀sùn lídẹ nígbà làǹbà nùfànọ́jọ̀. Ó dìjọ mú ẹ ọmọ fáwí. Lẹ́wọ̀n ọmọ Yèmí ẹ̀sà. Ó di gbègbè o. Àwọn olúwọ mẹ́nu sọ. Ùsọ̀ lọ́mọ ṣọ̀ngán. Èjìjẹjà nẹ́wọ̀n gbà. Èdè akọmúṣubọ̀ wàhálì. Ọmọ oṣù wúlé ẹ̀sọ́bẹ. Ọ̀bẹ wúlé iṣu dòbíbọ. Wàjẹpẹ́ o. Ọmọ líkẹta jìnnà. Ọmọ líkẹta jìyọ́dẹ. Ọmọ líkẹsẹ̀ àmúwò yẹ́yẹ́yẹ́. Ọmọ ọba tó òjò lẹ́gbà. Lẹ́ o. Ọmọ ṣòkòtì àgànmèdè. Ó mẹ́ja lílá ń bọ̀ fá. Ó mú ọ̀kẹ́ ìlàjà yé ìlú ẹ̀. Wò là ní ọmọ bẹ́ẹ̀ ti kú. Àṣọ ọ̀tẹ̀wọ̀ rẹ̀ wú. Ọmọ ìkàhùnkàhùn. Ó gbèjà ọba gòdògòdò. Wò là ní o. Bíjọba ìbá ti jẹ́ níbi ìjọba àfọ̀jọmọ n'Oǹdó. Ọmọ ọ̀kẹ́ ṣẹ̀wòsàn. Ọmọ lókè mi tì ojú ìgbẹ́. Ibẹ̀ tí gùn ọ̀kà lọ ẹ̀gùn ọ̀kà bọ̀. Ó di gbègbè o. Mi apá èkìkì lè sí ọ̀nà wúwọ̀ yín. Lẹ́ òye Julia. Olúbùsọ́lá. Ayaba mi Akọ́tóyè. Ọ̀já Akẹ́nuwodù. Ọmọ ẹwọ́ ọ̀wọ́ ọ̀kọ́ yíga. Ẹfun yẹn gèdè máa pàjẹ́ níwèé tó kẹ̀pẹ̀ bọ̀. Ọmọ sẹ́kọ̀jọ́ máa lè raṣọ. Ọmọ lóge ẹgbẹ̀dọ̀ sọ́gìtì. Ọmọ lóge ẹgbẹ̀dọ̀ bẹ́ẹ̀ mà lé. Kò káṣọ́ mọ́ ìyàwó kàti jóná dọ̀bọ̀. Wo là ní o. Àwọn olú ọmọ ẹnu sọ. Ùsọ̀lọ́mọṣọ̀ngán. Ó dìjọ mú òye Paulina. Lẹ òye Démọ́lá. Iye Felix ó di gbègbè o. Ìyá Bímbọ́lá ó dìgbà bọ́jà. Iye Adédayọ̀ ó dìjọ mú ẹ̀. Lẹ òye Tóyìn. Iye Ṣayọ̀ ó dìgbà bọ́jà o. Mo di àná. Ọmọ jókòó ọmọ ìjókòó ẹ̀kọ́. Ẹ̀wé sí ní ẹ̀kọ́ ẹ̀wọ̀n ẹ̀sìn nìyàn. Bí kà á ṣe tán bá tẹ̀ ṣùkó tó níbẹ̀. Mo fi tó ìka mo ṣe bí màjò màjò má ṣeré lóìka. Ọmọ nígbàgbà kà á má ta, ọmọ nígbàgbà kà á má kojóye. Mo fi tó ìka mo ṣe bí màjò màjò má ṣeré lóìka. Ó dìjọ mú ẹ o. Ìwọ èèyàn tó lólúwa ò sí. Ó ti ṣe dé inú ìyá rẹ. Omi ni ọkà tó sọ ọ́ dọmọ. Adániwá fògùn kúdà ọlọ́tàwá ó fi mi sànjọ sólóore. Ó kọ́ ó sí ohun tí ò tó lùwà ló ń sìn. Alólùwà ń bẹ òun náà gbàdájú bàbá kì í oníwèrè kò léwọ́ o. Ó yàtọ̀ sáwọn àgùntàn tí jẹun nílẹ̀ ẹlẹ̀. Kò sẹ́ni tí ò ní kú láyé. Kò sẹ́ni tí kò bàbá rẹ̀ ò ní dìgboro. Ohun tá a bá gbélé ayé ṣoṣo kókó kíkọ́ wá máa fura. Àwọn ìwà tá a bá wù láyé ni ó ṣẹ̀rí ọ̀rọ̀ bó dìgbẹ̀yìn. Bí mo lówó láyé olú mi ni. Bí mo làbí ìdárọ̀ṣà. Ọjọ́ kan bọ̀ tá a sùn tá a ní í jí. Lọ́jọ́ tí mo wí tó bá dé ẹnu ẹ parẹ́ mi lẹ́nu. Tó mo bá ọmọ ọlọ́kùnrin wọlé Olódùmarè. Ọba tí ń pani bálẹ́bálẹ́, ọba tí ń jíni lójú mọ́mọ́mọ́. Èdùmàrè kábíyèsí, atófara tì má bẹ̀rù ọ̀tẹ̀. Ọ̀gágá ti gágá, ọ̀gàgà ti gàgà, adígàgá ayé, adígàgá ọ̀run, ajórúkọ lẹ́rọ, ẹ̀rẹ́kẹ́tẹ́ ọlá, ọ̀fàlàlà ọ̀rọ̀, yìnyínyìnyín lówó, yìnyínyìnyín lọ́mọ, òrímọ̀jàyà lólo, kò sáyè mọ́, ó dọjọ́ mi ọjọ́ tuntun. Ẹrẹ́tẹ́ sí mi níjọ́ ayẹyẹ, mo kí àwọn lọ́balọ́ba, mo kí àwọn lóyè lóyè, mo kí bàbá Ògògò ní Ìkẹ́rẹ́, mo kí bàbá ní Èwí Adó, mo kí wọn nítòsí mi ní ilé bàbá Akíntóyè. Tó mò ń padà sọ́ǹdù ẹ̀gí níbi wọ́n gbé bí mi. Pèmí lórúkọ tí mò ń jẹ́ kí aráyé lè mọ̀ pé èmi ni Emmanuel Fáṣọlá Fànàmì jẹ́ ọmọ bàmtísà náà kẹta. Mo ká ètè mi ọmọlé kẹta jìnnà, ọmọlé kẹta jìyọ́dẹ, ọmọlé ìgòyè ègún eégún ẹ kókó jà ẹgbẹ̀jú wọn oníṣà bàmúlà lómi àgbálọ̀ sọ́wọ́ ìgò ẹ̀ yèmó ká inú ní òdu ọmọdé bùsóyè fànà Fáṣọlá ọmọ bàmtísà náà kẹta ó dìjọ́ mọ́.
Ó dìjọ́ mú ẹ o. Ó dìjọ́ mú ẹ. Ẹ bá mi juwọ́ sọ pé ó dìjọ́ mú ẹ.
Àwọn Ondo Town, mo fẹ́ràn wọn tó pọ̀. Mo ní sister kan tí wọ́n pè ní Evangelist Ṣètò Akíṣetẹ̀. Ó sì kèèyàn kan o. Ẹ já sábà wọn ṣe wọ́n ṣe gbà. Dayemisan Cultural Troupe. Ṣé mo correct? Ìṣẹ́jú 5 mo fún yín. Ó yá, ẹ máa bọ̀ ní pápápá, ìṣẹ́jú 5. Bàbá mi Charles Fásùbà, God bless you, sir. Báyé bá ń jáyẹ̀ nìkan ìdààmú, bá mi kí daddy mi wá, àwọn tó ń pọ́n wálé. Ẹ rí, ẹ máa bọ̀, ìṣẹ́jú 5 yìí ti ń lọ díẹ̀díẹ̀ o. Ìṣẹ́jú 5 mo pé o, ẹ jọ̀ọ́. Thank you, daddy. Ó dọjọ́ mú ẹ̀. Mo dì yẹn mú. Bí mi gbọ́ Oǹdó mo gbọ́ yẹn, ó dọjọ́ mú ẹ̀. Ta ló lead? 5 minutes, ẹ jọ̀ọ́.
Wá o. Kejì, wọ́n máa kílẹ̀ kó wá ká o. Ilé wọ́n máa kílẹ̀ kó wá.
Ilé o ee.
Ilé o, wọ́n máa kílẹ̀ kó wá o.
Ilé o ee.
Gbígbíjọ, gbígbíjọ, ẹ máa tu ọkọ̀ yóò gbìbọ̀dé o.
Gbìgbìdò.
Yẹjú ní aya Akíntóyè, líkẹta ìjìnà, líkẹta ìjíkẹ̀. Iye bọ́lí, wọ́n máa kílẹ̀ kó wá.
Ilé o ee.
Gbígbíjọ, wọ́n máa tú ọkọ̀ yóò gbìbọ̀dé o.
Gbìgbìdò.
Tẹ̀sí o.
Aya.
Iye bọ̀lí rẹlẹ̀ o.
Aya.
Iye Adébùkọ́lá o.
Aya.
Iye Adébọ́lá o.
Aya.
Iye Olúwatóyìn.
Aya.
Ọmọ
Aya.
Lúwà méjì mọ́lẹ̀ wọ́n ṣe o.
Aya.
Ẹbí ẹ̀ta ìjámọ̀ ẹ̀ o.
Aya.
Ọmọ tí wọ́n tó tó jẹ́ mọ́ ẹ.
Aya.
Ọmọ tó dàgbà kọ̀ ó kù ẹ́ o.
Aya.
Ó dá yóò dá máa bọ̀ kẹ́ o.
Waka yóò waka bọ̀.
Ó dá yóò dá máa bọ̀ kẹ́ o.
Waka yóò waka bọ̀.
Ìbọn ọmọ lóye waka yóò waka bọ̀ wí àkókò ìṣe o.
Waka yóò waka bọ̀.
Ẹ ó tó tóbi tóbi máa ṣe o.
Waka yóò waka bọ̀.
Àbọ̀mọ̀jọ̀mọ́, àbọ̀mọ̀jọ̀mọ́.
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 Ẹbí ìfọwọ́ ìgbà pẹ́ o.
Àbọ̀mọ̀jọ̀mọ́.
Yọ̀ọ́ dìde o.
Àbọ̀mọ̀jọ̀mọ́.
Waka yóò waka bọ̀ o.
Àbọ̀mọ̀jọ̀mọ́.
Àbọ̀mọ̀jọ̀mọ́ o.
Àbọ̀mọ̀jọ̀mọ́.
Ẹ wọ́wọ́ náà.
Ti yẹyẹ.
Ẹ o.
Ti yẹyẹ.
Wọ́n bá gbé o.
Ọba ti yàgò. Ọba ti yàgò.
Ìwé ìwọ́wọ́.
Ọba ti yàgò.
Ìwé ìwọ́wọ́. Kókó.
Ọba kókó.
Ẹ̀kí ẹ̀ka ìjámọ̀.
Kókó.
Ọba jí má kókó dẹ́mọ́.
Kókó.
Ọmọ múlẹ̀ pẹ́kọ̀ òkú. Ọmọ múlẹ̀ méjì ojú ṣẹyẹ.
Kókó.
Ha.
Kókó.
Ẹ̀hẹ́n. Lúwa mi àdìmúlẹ̀ o.
Kókó.
Àdìmúlẹ̀ o.
Kókó.
Ẹ̀hẹ́n.
Kókó.
Àdìmúlẹ̀ o.
Kókó.
Àdìmúlẹ̀ o.
Kókó.
Ẹ̀hẹ́n.
Kókó.
Ha.
Kókó.
Ha.
Kókó.
Iwájú wájú. Ẹ̀yin jókòó kẹ̀ pọ́lí. Iwájú wa ká ẹ̀. Ẹ̀yin jókòó kẹ̀ o.
Iwájú wájú lẹ́yìn jókòó. Iwájú wá rè lẹ́yìn jókòó.
Pọ́lí ọmọ náà kó jágbà. Ṣẹwẹ́lúdẹ. Líkẹta ìjìnlá o. Líkẹta ìjíkẹ̀. Wo wo lálá lónìí o.
Wo.
Wo lálá o.
Wo.
Ẹ̀hẹ́n.
Wo.
Gbọ́dọ̀ túmọ̀ ibẹ̀.
Wo.
Túmọ̀ ibẹ̀.
Wo.
Àwọn náà kó jágbà.
Wo.
Bá. Wo lálá lónìí o.
Wo.
Wo lálá lónìí o. Àwọn náà kó jágbà.
Wo.
Wo lálá lónìí o. Wo lálá ní o ìyọmọ. Wo là ní o ìyọmọ.
Ìyọmọ wo là ní o ìyọmọ.
Ọmọ náà kó jágbà ọmọ jù ní o. Wo là ní o.
Ìyọmọ wo là ní o ìyọmọ.
Ọ̀nì ní yọ̀dọ̀ tọ́jú yẹ iye tẹ̀ kú ṣẹ́ takuntakun.
Ìyọmọ wo là ní o ìyọmọ.
Ọmọ lókun ọmọ nídẹ ètè ló máa ń jọ.
Ọmọ lókun ọmọ nídẹ.
Báyà kí ló lọ? Àlàfíì ni wọ́n jò. Ọmọ Báyọ̀ Akínlọ́lá wo là ní o.
Ọmọ ní dẹ́.
Lọ́tí talent ó dédé.
Ọmọ ní dẹ́.
Kí mo tún wọ́n là ní o.
Ọmọ ní dẹ́.
Ètè lọ́mọ ẹjọ́.
Ọmọ ní dẹ́.
Ètè lọ́mọ ẹjọ́ kẹ́ o.
Ọmọ ní dẹ́.
Ètè lọ́mọ ẹjọ́.
Ọmọ ní dẹ́.
Wọ́n mà ní jẹ mọ́ iye kẹ́. Wọ́n yóò kọ́ yọ mi wọ́n mà ní jẹ mọ́ iye. Iye ọmọ náà.
Wẹ́mà ní yẹ máa yẹ o. Wọ́n yóò kọ́ yọ mi wẹ́mà ní yẹ máa yẹ o.
Ọba tẹ̀sí o. Wọ́n mà ní jẹ mọ́ iye kẹ́. Wọ́n yóò kọ́ yọ mi wọ́n mà ní jẹ mọ́.
Wẹ́mà ní yẹ máa.
Uda yóò kọ́ dúdú ẹ máa bọ̀ kẹ́. Wọ́n tẹ́ bọ̀. Uda yóò kọ́ dúdú ẹ máa bọ̀ kẹ́. Uda yóò kọ́ dúdú ẹ máa bọ̀ kẹ́. Uda yóò kọ́ dúdú ẹ máa bọ̀ o. Uda yóò kọ́ dúdú ẹ máa bọ̀ o. Líkẹta ìjìnà líkẹta ìjíkẹ̀. Ọmọ ìjọ̀lúwà ọmọ ọkọ̀ kúta. Àti ọmọ lọkùnrin tẹ. Ọmọ kàkà lóòkè. Ọmọ gbẹ́dẹ̀ àdá ìwọ là ní o. Ọmọ gbẹ́dẹ̀ wọn ìta ìgbẹ́ wọn bá. Ọmọ tó sọ wọn là ẹ́ o. Adébùkọ́lá bọ́ọ̀dẹ. Abímbọ́lá bọ́ọ̀dẹ. Olúwatóyìn bọ́ọ̀dẹ. Akínyìnká ṣe, Akínyìnká ṣe, lọ́tí o, ẹ ó ṣe, ó yẹ jẹ́wọ́ ẹ̀ ti ṣe. Kíákíá.
Ṣe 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 ṣe.
Adébùkọ́lá o. Abímbọ́lá wà o. Ọmọ náà fún ìjọba.
Ṣe ṣe.
Ẹ ṣe bẹ́ẹ̀ ti ṣe o. Ṣe bẹ́ẹ̀ ti ṣe o. Owó ọ̀nà ẹ̀jẹ̀.
Owó ọ̀nà iye. Owó ọ̀nà iye.
Ọ̀nà ẹ̀yẹ bùbẹ́.
Ọ̀nà iye.
Ó yìnbọn ẹ̀bùrà jẹ́.
Ọ̀nà iye.
Ọ̀nà ẹ̀jẹ̀.
Owó ọ̀nà iye.
Ọmọ náà fún ìjọba.
Ọ̀nà iye.
Wọ́n àkẹ́ ṣe o. Wọ́n àkẹ́ ó ṣe o.
Àkẹ́ ṣe o.
Wọ́n kájú wọ́n kábọ̀ ṣe.
Ewé àkẹ́ ṣe o.
Ẹgbẹ́ wọ́n là ní o ìjọba. Wọ́n là ní o ìjọba.
Ee, ìyọmọ wo là ní o ìyọmọ.
Àkíwò fún ẹ̀ta ìjọba wọ́n là ní.
Ee, ìyọmọ wo là ní o ìyọmọ.
Wọ́n là ní o. Wọ́n là ní jẹ́ o.
Ee, ìyọmọ wo là ní o ìyọmọ.
Àlọ́ jẹ́ kí di màmá e.
Yóò.
Kí di yìí e.
Yóò. Yóò.
Àlọ́ jẹ́ kí di màmá e. Omi ní ẹgbẹ́ ká.
Yóò.
Ojú nẹ́nẹ́ lóde mo yọ.
Yóò nẹ́nẹ́. Nẹ́nẹ́. Yóò nẹ́nẹ́. Yóò nẹ́nẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Nẹ́nẹ́. Yóò nẹ́nẹ́.
Má ṣe jọ.
Yóò nẹ́nẹ́.
Má ṣe jọ.
Ẹ ṣé, ẹ ṣé gan. Láì dóònà pẹ̀lú adúpẹ́ lọ́wọ́ yín. Deyemi Song Cultural Trip all the way from Ondo town. Ẹ ṣé, thank you. Lọ́tín of Ondo town. Bàbá akéyí pé ẹ kú kalẹ̀. Mo sì kí àwọn ẹgbẹ́ olóríire, ẹgbẹ́ lálùbáríkà. Anointed women of God. A kí gbogbo àwọn orí adé, ẹ ṣé púpọ̀. Báyìí, àwọn ẹbí Akíntóyè la fẹ́ pè, lẹ́yìn náà lábẹ́ sí ni máa pe àwọn ọmọ olóòkú. Àwọn ẹbí Akíntóyè ní ọ̀pọ̀ tó súnkàn báyìí. Lọ́tín of Ondo, bàbá kí yín pé ẹ kú kalẹ̀. Bí ẹ ṣe yí àwọn ọmọ Ondo sí lẹ́ṣẹ̀ yé Èkìtì sí. Èyí mo fẹ́ mọ̀ bóyá Ondo lọ́kọ Èkìtì àbí Èkìtì lọ́kọ Ondo.
Ibi mo ti máa mọ̀. Ó ti yá. Wálé Embassy, akọrin bí ẹni láyé. Ògo tí ń tàn tí ò ní kú láéláé. Ó ti yá báyìí. Àwọn ẹbí Akíntóyè, àwọn ni wọ́n fẹ́ fẹsẹ̀ rajó. Ẹbí Akíntóyè. Bàbá mi Sẹ́nitọ́ Fẹ́mi Ojúdú, bàbá Fẹ́mi, wọ́n sì wo ibi tí wọ́n fẹ́ gbàyọ̀ sí MC Àtẹléré. Wọ́n ti ń jíròrò ọ̀rọ̀ wa, wọ́n ti tọ́jẹ̀ lọ sílé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá. I greet you, Daddy.
Elédùmarè ọba ògo, gbogbo dáradára tí a dáwọ́lé á yọrí sí rere. Elédùmarè ọba ògo, gbogbo dáradára tí a dáwọ́lé á yọrí sí rere. Bámi tọ́jú àìsẹ́lẹ́sì màmá wa ní Adélabú wúwú kalẹ̀ ní mẹ̀yẹ́ ọmọ wọn ládùúrẹ́ Èkìtì. Adélabú o o o o Adélabú o mo gbà tiẹ̀. Màmá tiwa Adélabú ibi Akíntóyè ìjó ti yá. Wálé mọ́ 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 fẹ́. Wọ́n ní wọ́n lórí láti
Ọ̀yà táwọn tó tẹ́jọ́ sínú rẹ̀. Òkìkí rẹ̀ sọlẹ̀ sórí òkun.
Àti lórí iṣọ́ mi. Kúbà. Ọmọ tiwa Adélabú. Àìsẹ́lẹ̀sì máa ma wà ní kú kálẹ̀ níbẹ̀ yẹn o. Ẹ kú ìtọ́jú ẹ̀. Ẹsẹ̀lẹ̀sì bá máa rán bá ò lẹ́kìtì. Bámi tọ́jú rọ lọ́láyé mo bá ròde gidi gọ́gọ́. Wọ́n sanwó Adélabú lọ́wọ́. Mo mọ̀ mo mọ̀ wálé o.
Olúwa ló ní lásẹ̀kù rẹ̀.
Kàṣà àyà.
Táwọn tó tẹ́jọ́
Wọ́n sanwó Adélabú rẹ́sẹ́lẹ́sì.
Ògidì rẹ̀ sọlẹ̀ sórí òkun.
Àti lórí iṣọ́ mi. Èrò tí rán jẹjẹ o. Èrò tí rán jẹjẹ o. Èrò tí máa máa wà o. Èrò tí rán jẹjẹ o. Àyà kí tó ètí relé o. Ẹ kí màmá wà ó ti lọ. Ó ti relé ró ti lọ. Ẹbí ló ń tó lọ́wọ́. Bọ́lájí Akíntóyè. Ó kíyẹ kíyẹ gidi gangan. Bọ́lájí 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 Bọ́lájí. Wọ́n mi tọ́jú ẹ̀ Bọ́lájí. Ìwọ ọmọ ọ̀ sí ọmọ. Ọlọ́lá mo bá rò dédé wálé. Ẹbí Akíntóyè táwọn lójó lọ́wọ́ yìí. Wálé mú mọ́ mú mọ́ sẹ́.
Olúwa ló ní lásẹ̀kù rẹ̀.
Fún rẹ̀
Ọ̀yà táwọn tó tẹ́jọ́ sínú rẹ̀.
sínú rẹ̀.
Ògidì rẹ̀ sọlẹ̀ sórí òkun.
Ah.
Àti lórí iṣọ́ mi.
Wálé ẹ máa yọ̀, ẹ máa jó kẹ máa yọ̀. Ọmọ tèmi yàn lọ sanwó mi lọ́wọ́, mo kí ẹ kí ẹ eléníyàn. Èrò bá mi tọ́jú, onítèmi ọ Akíntáyọ̀, Kọ́ládé o, Kọ́ládé. Akíntáyọ̀ mi ọ Kọ́ládé o, eléníyàn.
Ẹ máa yọ̀, ẹ máa jókòó, ẹ máa yọ̀ sẹ́. Ẹ máa yọ̀, ẹ máa jókòó, ẹ máa yọ̀, Wálé ṣeré o. Ògùn ṣàkí mo kí ẹ o. Ẹ máa yọ̀, Wálé ṣeré o. Ẹbí Akíntóyè táwọn lọ́jọ́ wọ̀nyí. Wálé rẹ̀ bá sí ló pèdè. Ẹ máa yọ̀, ẹ máa jókòó, ẹ máa yọ̀ sẹ́. Ẹ máa yọ̀, ẹ máa jókòó, ẹ máa yọ̀, Wálé ṣeré o. Ee, Wálé ṣeré o. SK Ògúnlẹ́yẹ o. SK Wálé ṣeré o. Ee, nànà. Wọ́n ní sẹ́lẹ̀ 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 sẹ́lẹ̀. Ṣé kí n túṣu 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 túṣu? Ìsìnkú sẹ́nitọ̀ kú ìkàlẹ̀. Ìsìnkú ìṣẹ́ máa wọlé. Òjijì mo kí ẹ kí ẹ. Túṣu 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 túṣu. Sẹ́lẹ̀ sẹ́lẹ̀ ẹbí ẹ̀ṣẹ́. Ẹbí ẹ̀ṣẹ́ ẹ lọ bí ìkàlẹ̀ sí. Èrò pọ̀ nílẹ̀ tó fẹ́ jó torí Ọlọ́run. Sẹ́lẹ̀ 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 sẹ́lẹ̀. Wọ́n ní ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mo wí o.
Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹbí Akíntóyè.
Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹjá lọ bí kalẹ̀ sí torí Ọlọ́run sáàtì yìí. Wálé bá sì ló ń bọ̀ ọ́. Ẹ onítẹ̀mí ò máa máa re. Ọlọ́lá mo bá ròdò ẹlẹ́nìyàn. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àsìkò yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mo wí o.
Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Thank you. Kájà ọlẹ́mbàtì ọlọ́ṣà máa fún wa ṣe. Báyìí, láàrin ìṣẹ́jú àáyá, a sáré wo documentary ìyá. Lẹ́yìn náà, lábẹ̀rẹ̀ sí ni máa pe àwọn ọmọ olóòkú. Lẹ́ẹ̀kan sí, mo kí Her Excellency màmá wa Modúpẹ́ Adélabú, àgbà olóṣèlú tọ́lọ́run bá mi kẹ́, màmá tí wọ́n ti lé 70 tí wọ́n sì dàbí ọmọ 50. Ẹwà yìí ò ní kọ́ni ìyá dáadáa. Ẹ kú kalẹ̀ ńbẹ̀. Documentary ìyá láàrin ìṣẹ́jú àáyá káwọn ọmọ olóòkú máa múra lẹ̀. Over to you. Ṣé ti ṣe tán sà? Ó ti yá o. Ó ti yá o. Prince kò mú volume wá o. Lọ́tín of Ondo land, akínyìn pẹ́ kú kalẹ̀. Owó mi ń bẹ lápò yẹn, lè gbé lọ sà.
Olóògbé Juliana Olúbùsọ́lá Akíntóyè, wọ́n bí màmá wa ní ọjọ́ 16 oṣù keje ọdún 1936. Wọ́n jẹ́ ọmọ àgbà oyè kan ní ìlú Oǹdó. Orúkọ bàbá wọn ni Olóyè Josiah Fáwì Sáwẹ̀ ti ìlú Oǹdó. Màmá Juliana ṣe ìgbéyàwó ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1961 pẹ̀lú Stephen Adébánjí Akíntóyè.
Tí ìdílé Ọ̀sọ́lọ̀ àti Ewì, Adó-Èkìtì. St Matthew's Roman Catholic Church School, Òkè Pádì, Oǹdó, ní ìpínlẹ̀ Oǹdó ni wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wọn, tí wọ́n sì tẹ̀síwájú ní St Anne's School, Ìbàdàn. Màmá Juliana tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn ní University College, Ìbàdàn. Ìlú London ni wọ́n ti gba ìmọ̀ ìjìnlẹ̀ àkọ́kọ́ nínú ẹ̀kọ́ wọn lọ́dún 1961. Lẹ́yìn tí màmá wa parí ẹ̀kọ́ wọn ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, wọ́n ṣiṣẹ́ ní àwọn ilé ẹ̀kọ́ gẹ́gẹ́ bí olùkọ́ àgbà. Lára àwọn ibi tí wọ́n ti ṣiṣẹ́ ní Christ Gift School, Adó-Èkìtì, olùkọ́ àti olùkọ́ àgbà, St Anne's School, Ìbàdàn àti ilé ẹ̀kọ́ girama ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University tó wà ní Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ àgbà, ìyẹn headmistress. Madam Juliana Olúbùsọ́lá Akíntóyè kó ipa mọ́nìgbàgbé nínú ìdàgbàsókè àwùjọ àti àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n gbà kọjá. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ìgbìmọ̀ elétò ní Ondo State University tí ó ti pa orúkọ dà sí Èkìtì State University lónìí. Ní ọdún 1959, Mama Juliana gẹ́gẹ́ bí ọ̀dọ́bìnrin jẹ́ ọ̀kan nínú àwọn tó gbégbá orókè nínú àwọn tí ilé ẹ̀kọ́ University College yàn láti lọ ṣojú wọn nínú àpérò àwọn akẹ́kọ̀ọ́ tó wáyé jákèjádò Nàìjíríà ní ìlú Enugu. Ní ọdún 1959 bákan náà, màmá wa ní obìnrin kan ṣoṣo láàrin àwọn ọ̀dọ́kùnrin tó dá ìgbìmọ̀ àgbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ ẹgbẹ́ Action Group sílẹ̀ ní University College, Ìbàdàn. Madam Juliana ní obìnrin kan ṣoṣo ọmọ Nàìjíríà tó lọ láti lọ ṣojú orílẹ̀-èdè rẹ̀ nínú àpérò àwọn ọ̀dọ́ adúláwọ̀ èyí tó wáyé ní orílẹ̀-èdè Switzerland ní September ọdún 1960. Ní ọdún 1960 yìí kan náà, màmá ni akẹ́kọ̀ọ́bìnrin tí University College Ìbàdàn yàn láti gbé òdòdó, ìyẹn flower, fún ọmọ ọbabìnrin Alexandra nígbà tí ó ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà láti kí káàbọ̀. Màmá jẹ́ ọ̀kan lára àwọn olóyè ìgbìmọ̀ àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ Action Group tí wọ́n dá sílẹ̀ ní ọdún 1963. Àwọn ni wọ́n kọjú ìjà sí ìjọba Fúlàní tó ń darí Nàìjíríà ní ìgbà náà nígbà tí wọ́n fẹ́ da ojú ilẹ̀ Yorùbá bolẹ̀ láàrin ọdún 1962 sí ọdún 1966. Àwọn ìgbìmọ̀ kan tó ń rí sí ètò ìdarí ní orílẹ̀-èdè Amẹ́ríkà kọ ìwé ìpè sí Màmá Julia àti ọkọ wọn Bánjí Akíntóyè láti wá ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè náà, èyí tó mú kí wọ́n ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́lẹ̀gbàgbé ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn ilé ẹ̀kọ́ fásitì kọ̀ọ̀kan ní ọdún 1973. Màmá àti ọkọ wọn, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, ṣe àbẹ̀wò sí àwọn orílẹ̀-èdè wọ̀nyí ní ọdún 1976, àwọn orílẹ̀-èdè bíi Hong Kong, Philippines, Singapore àti India. Ní ọdún 1979 tí ọkọ wọn Bánjí Akíntóyè wọlé ìbò gẹ́gẹ́ bí aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, màmá fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ wọn láti lọ ṣe àtìlẹ́yìn fún ọkọ wọn nínú oko òṣèlú àti iṣẹ́ ìlú tí wọ́n gbà lẹ́yìn ọdún 6 tí wọ́n ti ṣiṣẹ́ nílé ẹ̀kọ́ àwọn òṣìṣẹ́ tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì, Ilé-Ifẹ̀. Láti ọdún 2019 tí ọkọ wọn Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti darapọ̀ mọ́ ìjàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá àti ìyapa kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà ní Màmá Julia Akíntóyè ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún ìjàǹgbara àti orílẹ̀-èdè olómìnira ti Yorùbá, ìyẹn Yorùbá Nation. Ní ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí bàbá wa Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn, ohun kan tí bàbá Akíntóyè máa ń tẹnumọ́ ni wípé ìyàwó àwọn ní igi lẹ́yìn ọgbà fún àwọn nínú ìjàǹgbara yìí lẹ́yìn Ọlọ́run Olódùmarè, torí wípé màmá fẹ́ kí ìran Yorùbá gba òmìnira kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ní kíákíá, torí ìyà tó ń jẹ ìran Yorùbá ó ti pọ̀ àpọ̀jù. Nígbà tí ó kù díẹ̀ kí màmá mí èémí ìkẹyìn ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2024, pẹ̀lú wípé ohùn màmá kò jákè mọ́, wọ́n tiraka láti sọ̀rọ̀ sí etí ọkọ wọn wípé, "Bàbá, a kò gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn wa tẹ̀síwájú láti máa jìyà ní orílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́dọ̀ kó ìran Yorùbá kúrò ní Nàìjíríà ní kíákíá." Ọ̀rọ̀ tí màmá Juliana Olúbùsọ́lá Akíntóyè sọ gbẹ̀yìn nìyí, tí wọ́n sì mí èémí ìkẹyìn lẹ́yìn wákàtí 6. Ìbá ṣe wípé a kì í kú láyé, ará àgbàǹdà.
The Akintoye family of Ado Ekiti celebrate the beautiful, long, distinguished, and highly impactful life of our matriarch, mother, grandmother, and great-grandmother, Mrs. Juliana Olubusola Akintoye, born on July 16, 1936, and passed on to glory on Christmas Day, December 25, 2024, at the age of 88. Daughter of the High Chief Josiah Fawi, the Sagoe of Ondo, married on October 1st, 1961, to Stephen Adebanji Akintoye of the Osolo and the Ewi of Ado Ekiti royal families. After a courtship, which began as undergraduates in the University College Ibadan. Devoted and beloved mother of Pauline and Ademola Akintoye, Adebukola and Felix Johnson, Abimbola and Adedayo Oguntunde, Oluwatoyin and Olushayo Ajisebutu. She is also a beloved grandmother to Joy Abiodun, Ifeloluwa Akintoye, Ayoyemika Oguntunde, Christopher Fajemisin, Ilemobayo Oguntunde, Odunayo Ajisebutu, Andrew Johnson. Mama was a loving great-grandmother to Oluwabamise Abiodun, Olugbemiga Abiodun, Oluwarotimi Abiodun. Mama attended St. Matthew's Roman Catholic School, Okepadi, Ondo, in Ondo State. St. Anne's School, Ibadan, Oyo State. University College, Ibadan, Oyo State. She bagged a BA degree in 1961 in London, United Kingdom. MA in Early Education, 1969. The late Mrs. Juliana Olubusola Akintoye was a senior tutor and vice principal, Christ Girls School, Ado-Ekiti. Senior tutor, St. Anne's School, Ibadan. And first indigenous headmistress, University of Ife, now Obafemi Awolowo University Staff School. It is highly instructive that former students from all these schools today join us in mourning her passing, sharing many reminiscences of her lasting impacts on their lives. Everywhere we go, we come across people who are delighted to make our acquaintance and send their heartfelt best wishes to our dear mom. Mama was member, Planning Committee of Ondo State University, now Ekiti State University. In the University College Ibadan, student selection of their 15-man delegation to the annual convention of the National Union of Nigerian Students, NUNS, in 1959.
Mama then was a supremely confident, intelligent, and eloquent girl, received among a total of 40 male and female contestants the highest number of votes and therefore served as leader of the UCI delegation to the 1959 convention held in Enugu in the Eastern Region. Only female member and women leader in the founding Executive Council of the Action Group Students Association, University College, Ibadan, founded in 1959. Only women Nigerian delegates to the African Youth Conference, Switzerland, in 1960. Woman member of the Executive Committee of the Action Group National Youth Association, founded in 1963 to spearhead the Yoruba youth resistance to the attempt by the Fulani-controlled federal government of Nigeria to subjugate and subdue the Yoruba Western Region from 1962 to 1966. With her husband, on invitation by the Committee on Leaders and Specialists of the United States government, received a grant for a wide-ranging tour of the United States in 1973, resulting in visits to major historic sites and universities in the United States. With her husband, visited Hong Kong, Philippines, Singapore, and India in Asia on a fact-finding mission in 1976. Numerous advisory roles on education, child welfare, and society change, both to the public and private sector. A committed Christian woman, a woman of great faith, she turned every challenge in her life into a means of positively impacting others, often found in hospitals, encouraging both patients and staff alike. In every congregation she was part of, she made sure to either start or join associations and departments which allowed her to impact lives and improve the well-being of those around her. Little wonder she was appointed patron to so many Christian societies. Mama was an astute student of the Bible and voracious reader. She loved to have several versions of the Bible open with various colors of pens to highlight and make notes. Her extensive library of well-read books are a testament to her great curiosity and intellect. A wife, mother, and businesswoman par excellence. She retired from her highly impactful career at staff school to pursue a new career in business to enhance the family's prospects. When her husband was elected to the Nigerian Senate in 1979, Mama retired completely from school teaching in order to give support to him in his work in the Senate. Alongside, she ran a highly successful business in the male-dominated consumer goods and essential building input spaces, contributing greatly to the building program of the then government of Lagos State. Somehow, she also managed to be a highly present, steadfast, impactful hands-on mother, trusted advisor, and mentor to her children and numerous mentees and proteges. Since 2019, when her husband, Professor Akintoye, stepped forth into the self-determination struggle of the Yoruba nation, she has dedicated herself very strongly to the struggle, taking on the role of mother of the nation with great aplomb and diligence. Our father, Professor Akintoye, has said in many speeches and media appearances that his own strength in the Yoruba struggles owes a lot to the unrelenting backing, support, and counsel of this remarkable woman, her deep feelings for the Yoruba people, and her sheer willingness to endure great hardship in the pursuit of happiness for her people. Despite her own considerable talents and prodigious intelligence, Mama chose to always put her family first, thus giving them wings to fly And creating a legacy which will surely endure through the ages. We are grateful indeed for the blessing of such a wonderful mother. While the tears may flow, our hearts are comforted with memories of a lifetime of love shared with our precious, most beloved Momistic Pororo. We are sure that this is not the end of the story, as we know for certain that we shall meet again and love again and laugh together again. Till then, we pray her soul's sweet repose in the presence of the Lord she loved so much. Sleep tight, beloved. Enjoy your well-deserved rest. Thank you for life, love, and countless lessons to live by. We love you forever. This documentary is put together by Engineer Ademola Akintoye for the family.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Díẹ̀ nínú ìtàn ìgbésí ayé màmá la ti gbọ́ yìí. Ẹ wàá fi mọ̀ yìí pé akíkanjú obìnrin bí ọkùnrin ni ìyá tí wọ́n kọjá lọ, kí Ọlọ́run kí ó fi ọ̀run kó fi kẹ́ wọn. Lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ Prince Dr. Joseph Coker, Jascom Group of Company, ẹ ṣé gan sir. Bẹ́ẹ̀ náà ni a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ṣe documentary, a dúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá tèmi Ọláṣẹ́ni Ògúndàìró, I celebrate you, sir. Báyìí, ijó ẹnu ọmọ sí ló bímọ yóò wá bẹ̀rẹ̀ báyìí. Ijó ẹnu ọmọ sí ló bímọ ni yóò bẹ̀rẹ̀. Ẹjọ́ tó rọ Ọlọ́run, tí ijó bá sì ti bẹ̀rẹ̀, a fẹ́ kí ojú agbo yìí kó rọ̀. Mo fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn báńsàsì wa pé wọ́n kú iṣẹ́ látàárọ̀. A sì dúpẹ́ lọ́wọ́ Mercy Event Planning pé wọ́n kú iṣẹ́ takuntakun. A sì ti kí àwọn ẹni bí ènìyàn bí èèyàn, àwọn èèyàn wa láti Ondo Town, Akinyin. Mo dúpẹ́ lọ́wọ́ Her Excellency ìyá speaker tó jẹ́gbọ́n tèmi, mọ́mì, ẹ pẹ́ láyé lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ appreciate, inú mi tẹ̀ dùn fún recommendation tẹ̀ fún brother mi. I appreciate you, mọ́mì. Thank you, ma. Àárẹ̀ yín pẹ́ láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Irú àwọn ẹ̀yà bíi eléyìí làwa ń fẹ́ láwùjọ. Ẹ ṣe tẹ̀lé fi ọmọ yín yangàn pé ọmọ mi ni speaker. I appreciate you for that, mọ́mì. Mo dẹ̀ máa jíṣẹ́ yín bẹ́ẹ̀ ṣe pọ́n wọn lé, ẹ tún pọ́n mi náà lé. Thank you, ma. Ìjọ iná mọ́sí ló bímọ yóò ẹ̀ bẹ̀rẹ̀ báyìí. MC Níyì Lab, ẹ kú iṣẹ́ látàárọ̀. MC Níyì Lab, I appreciate you. Bàbá mi, Mr. Ọláṣẹ́ni Ògúndàìró, mo sọ fún yín pé èyí tẹ nọ́kù lánàá ẹni mo máa gbà lọ́wọ́ yín, ẹ fi pé mò ń ṣeré ni, a máa padà gbà náà ni. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo anointed women of God, ẹgbẹ́ olórí rẹ̀ gba lálùbáríkà. Wọ́n jójúlówó ọmọ Oǹdó, ṣùgbọ́n ìlú Èkó abroad ni wọ́n ń gbé. Kán tó pè kan ní anointed, ẹ mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú ẹgbẹ́ náà ni. Ẹgbẹ́ yóò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Mi fẹ́ kán bínú o, wọ́n lè máa sọ pé ẹjọ́ pọ̀ jù o, mi fẹ́ kán bínú o.
Àwọn ọmọ olóòkú àkọ́kọ́ tí wọ́n máa fẹsẹ̀ rajó níwájú eléré, Mr. and Mrs.
Adémọ́lá Pauline Ògúntóyè, àwọn ni yóò kọ fẹsẹ̀ rajó ń bí. Ẹjọ́ tó rọ lọ́hùn, ìjó ta fẹ́ jó yìí kì í ṣe jó gìrìgìrì. Bó dẹ̀ mọ́ pé àwọn báńsà ti gbáradì láti ṣiṣẹ́ náà bí iṣẹ́, torí ojú agbóta bá wà à ń fẹ́ kó rọ̀. Lẹ́mísì ní ìlà ọ̀dọ́mọdé olówó tó ń fowó ṣàánú àwa jẹ́nu ọlá ẹ̀, a ò ní fẹnu ẹ̀gàn sọ tiẹ̀ láyé, a ní fẹnu. Ok, mọ́mi. Ẹ jọ̀ọ́, bàbá wa Mr and Mrs Adémọ́lá Akíntóyè pẹ̀lú ìyàwó wọn Pauline, àwọn ni ọ̀pọ̀ Jésù kan báyìí. A ìjọláwárí àrówó bó tiẹ̀ mọ̀ pé wọ́n kápébù, ọlọ́ndẹ̀ kẹ́ wọn dáadáa. Wọ́n ti sọ pé kí eléré kó fọkàn balẹ̀, kẹ́mísì kó fọkàn balẹ̀ pé ọ̀sán yìí yóò dùn, yóò sì nárinrin. Bó sì ń kí bàbá mi sẹ́nitọ̀ Babafẹ́mi Ojúdú pé wọ́n kú kalẹ̀. Inú mi máa dùn tí n bá ti rí àwọn politician tó máa ń fara balẹ̀, pàápàá jùlọ àwọn politician tó ń jọ máa dún Èkìtì, mo máa ń like wọn. Ẹ wọ Excellency, wọ́n wà ń bí, wọ́n ń bá wa ṣeré. Senator, wọ́n wà ń bí, wọ́n ń bá wa ṣeré. It's good to be good in life. Bàbá àti màmá Adémọ́lá Pauline Akíntóyè, àwọn lọ́pọ̀ Jésù kan báyìí, àwọn lọ́pọ̀ Jésù kan. Ó ti yá o, ó ti yá. Ọwọ́ ta fẹ́ bá wọlé ìtumọ̀ nágbára. Olówó ò fariwo rárá, olówó ò fariwo, bá ṣe máa bá wọlé nìyẹn. Ó ti yá, ó ti yá. Kó máa lọ sẹ́lẹ́sẹ́, olówó ò pariwo. Ìjó ti yá.
Ọdún tó ti rí bí orí irú Ọlọ́run èyí rí. Ọdún tí mo ti rí bí orí irú Ọlọ́run èyí rí.
Kò sẹ́ni tó lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tó lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè lóye, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba tó wà yéye o. Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ, máa jọba lọ, ọlọ́lá máa jọba lọ. Máa jọba lọ, máa jọba lọ, máa jọba lọ, Olúwa. Ọmọ tó wá pẹ̀lú sẹ́yìn fojú dùn. Ọlọ́lá.